Aláròye máa wí o.
Ìjọba kò ní í fi tipátipá yan Aláàfin lé àwọn ará Ọ̀yọ́ lórí, Mákindé ló sọ bẹ́ẹ̀. Kò sí àyànfẹ́ ìjọba nínú àwọn tó ń dupò Aláàfin, nítorí náà a ò ní í fi tipátipá gbé ẹnikẹ́ni gorí ìtẹ́. Ẹni tí ìlú fúnra rẹ̀ bá yàn ní ìbámu pẹ̀lú òfin àti àṣà ìlú Ọ̀yọ́ ni yóò jẹ́ Aláàfin tuntun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ yìí fáwọn èèyàn ìlú Ọ̀yọ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2024 yìí, nígbà tó ń sọ àwọn baálẹ̀ ilẹ̀ Ọ̀yọ́ 12 kan di ọba aládé. Àwọn baálẹ̀ ọ̀hún ni wọ́n ti gba ọ̀pá àṣẹ báyìí gẹ́gẹ́ bí ọba lórí ìlú tí wọ́n ti ń jẹ baálẹ̀ rí tẹ́lẹ̀, tí àwọn pàápàá sì ti kún ojú òṣùwọ̀n báyìí láti máa kópa nínú ìpàdé ìgbìmọ̀ àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ ṣá, ọba onípò kékeré làwọn wọ̀nyí yóò máa wà láwùjọ àwọn ọba ìpínlẹ̀ náà nítorí ìwé ẹ̀rí ọba onípò kejì níjọba fún wọn. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí gómìnà Mákindé ṣe sọ, nígbàkúùgbà níjọba lè sọ èyíkéyìí nínú àwọn ọba onípò kejì yìí di ọba onípò kìíní lọ́jọ́ iwájú. Orúkọ àwọn ọba tuntun ọ̀hún ni Ọba Ọláníyì Adéoyè Adégbòye kẹta, baálẹ̀ Òjòǹgbùdù tẹ́lẹ̀ tó ti di Olódù ti Òjòǹgbùdù nígboro ìlú Ọ̀yọ́ báyìí. Ọba David Adémọlá Oyèdìran, Alágùọ́ ti Àgùọ́, Ọba Samuel Olùṣègùn Odùrìndé, Alájàgbà ti Àjàgbà, Ọba Isiaka Tẹ̀là Títílóyè, Ọ̀nà Ìṣokùn ti Ìṣokùn, Ọba Salau Abu Oyèníran, Onígùdùgbù ti Gúdùgbù, àti Ọba Jimoh Ajíbóyè Oyèlẹ́yẹ, Alákẹ̀tàn ti Àkètàn. Àwọn yòókù ní Ọba Ganiu Ajíbóyè Búsàrí, Alágọ̀ Ọ̀nà ti Àgọ́ Ọjà, Ọba Abel Olúfẹ́mi Oyèkán, Elépè ti Ìṣẹ̀kẹ̀, Ọba Oyèlékè Yusuf Ìṣọ̀lá, Onídòódẹ ti Ìdòdẹ, Ọba Tìjání Ajékìígbé Okùnṣìndé, Alápàárà ti Àpáàrà, Ọba Adébísí Bashir Adébáyọ̀, Ọlọ́tẹ̀fọ̀n ti Ọ̀tẹ̀fọ̀n, àti Ọba Fákáyọ̀dé Moses Alówónlé tí í ṣe Onímẹ̀lẹ́kẹ̀ ti Ìmẹ̀lẹ́kẹ̀, tí ọ̀pọ̀ nínú wọn jọba lórí ilẹ̀ Ọ̀yọ́, tí àwọn míín pàápàá nínú wọn sì jọba nígboro ìlú ìṣẹ̀ǹbáyé náà. Kọmíṣánná fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti ètò oyè jíjẹ nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Olùṣègùn Ọláyíwọlá ló ṣojú gómìnà níbi ayẹyẹ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ gómìnà Mákindé, kọmíṣánná yìí fi àwọn ará Ọ̀yọ́ lọ́kàn balẹ̀ pé ẹni tí àsìkò rẹ̀ yóò tu gbogbo ìlú Ọ̀yọ́ lára ni yóò gorí àpèrè gẹ́gẹ́ bí Aláàfin tuntun, nítorí ìjọba kò ní ààyò nínú àwọn ọmọ oyè tó ń dupò ọba náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, orírun Yorùbá nílùú Ọ̀yọ́ jẹ́ nítorí Aláàfin lolórí àwọn ọba ilẹ̀ Yorùbá. Nítorí náà dandan ni kó jẹ́ ẹni tó mọ̀ nípa àṣà ìbílẹ̀ Yorùbá tí yóò lè dáàbò bo àṣà náà gẹ́gẹ́ bá a ṣe mọ Ọ̀yọ́ sí ìlú àṣà àti ìṣe Yorùbá ni yóò gorí ìtẹ́ Aláàfin. Nítorí ìdí èyí, gómìnà Mákindé kò ní ẹni tó ń ṣàtìlẹ́yìn fún nínú àwọn ọmọ oyè tó ń dupò Aláàfin. Gbogbo ohun tó ń dá wa dúró láti jọba la ti fẹ́ẹ̀ yanjú tán báyìí, Aláàfin tuntun yóò sì gorí ìtẹ́ láìpẹ́. A ó rántí pé láti ọjọ́ Ẹtì Fúráìdè ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022, nígbà tí ọba Lámìdí Adéyẹmí ti wàjà láàyè ti ṣí sílẹ̀ lórí àpèrè Aláàfin ìlú Ọ̀yọ́. Àwọn alága ìjọba ìbílẹ̀ ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ àtàwọn èèkàn ọmọ bíbí ìlú ọ̀hún ni wọ́n kópa níbi ètò náà, títí dórí àwọn afọbajẹ ìlú yìí tá a tún mọ̀ sí Ọ̀yọ́mèsì, bó tilẹ̀ jẹ́ pé olórí wọn Àgbàoyè Yusuf Akínadé tí í ṣe Báṣọ̀run ìlú Ọ̀yọ́ kò yọjú síbẹ̀. Ṣé Báṣọ̀run Akínadé yìí pẹ̀lú mẹ́rin nínú àwọn ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì ni wọ́n pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́jọ́ lórí ọ̀rọ̀ oyè Aláàfin, nítorí bí gómìnà Mákindé ṣe kọ̀ láti tẹ́wọ́ gba ọmọ oyè tí wọ́n fà kalẹ̀, ó ní ọ̀nà tí wọ́n gbà yan ẹni náà kò tẹ̀lé òfin ìjọba àti àṣà ìlú Ọ̀yọ́. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.